Èmi ò pẹ̀lú rẹ lókè. Èmi ò pẹ̀lú rẹ lókè. A ó pa ní lára dà. Èmi ò dàbí ọ̀gá ògo. Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi. Jẹ́ kí omi òun ẹ̀jẹ̀ tó ṣàn láti ìhà rẹ̀ ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi, kò sì sọ mí di mímọ́. Kì í ṣe iṣẹ́ ọwọ́ mi ló lè mú òfin rẹ̀ ṣẹ. Bí tara mi kò lárẹ̀, tómijé mi ṣàn títí, wọn kò tó fún ètùtù. Wọ́n nìkan ló lè gbà mí, hallelujah. Èmi ò pẹ̀lú rẹ lókè. Èmi ò pẹ̀lú rẹ lókè. A ó pa mí lára dà. Èmi ò dàbí ọba ògo. Kò sóhun tí mo mú wá. Mo rọ̀ mọ́ àgbélébù. Mo wá kó daṣọ bò mí. Mo wò ọ́ fún ìrànwọ́. Mo wá sí ìborísun mi. Wẹ̀mí olùgbàlà mi, hallelujah. Èmi ò pẹ̀lú rẹ lókè. Èmi ò pẹ̀lú rẹ lókè. A ó pa mí lára dà. Èmi ò dàbí ọba ògo. Gbà tí ẹ̀mí mi bá lọ, tí kú bá pojú mi dé, tí n bá lọ sáyé àìmọ̀, kí n rí ọ ní tẹ́dájọ́. Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi, hallelujah. Èmi ò pẹ̀lú rẹ lókè. Èmi ò pẹ̀lú rẹ lókè. A ó pa mí lára dà. Èmi ò dàbí ọ̀gá ògo. Thank you guys. Bye.